Banky W ló pera Olúbánkọ́lé Wellington. Bàbá ẹ̀ Yorùbá ni, ìyá ẹ̀ ọmọ Ẹ́fíìkì Ibibio, half Yorùbá ni. Òun ló wà lára àwọn tó plan pẹ̀lú Ìgbò kán ṣe EndSARS l'Ékòó. Àwọn MI6 ló lò wọ́n, English intelligence ni wọ́n fẹ́ fi dèkórú, kán fi pa Tinubu, kán fi ba ayé ẹ̀ jẹ́. Ó wà lára àwọn tó plan EndSARS. Kí ló dé tó fi support EndSARS? Láti wá ba Èkó jẹ́, láti wá lo àwọn ọmọ Ìgbò fi bayé Tinubu jẹ́ àti Sanwó-Olú, nítorí pé kì í ṣojúlówó ọmọ Yorùbá ni. Ó dẹ̀ lóun fẹ́ control ìlú wa. Ó ní kán wá dìbò fóun l'Ékòó. Half Yorùbá, àwọn ló ń ba ayé yín jẹ́. Ìyáálé àti ẹ bá mọ̀, the better ni fún yín o, better ni o. Ṣe ti rí ọmọ Ògúndóyin nìyẹn, Adébọ̀ Ògúndóyin. Ìyá ẹ̀ Ìgbò ni, bàbá ẹ̀ ló jẹ́ Yorùbá. Òun ni Ṣèyí Mákindé fi jẹ speaker lọ́yọ̀ọ́, nítorí pé òun àti Ṣèyí Mákindé, half blood làwọn méjèèjì. Gbogbo àwọn tí Ṣèyí Mákindé yàn as commissioner gbà yẹn kó tó sack wọn, gbogbo wọn, majority of them ní half blood. Majority commissioner tí Ṣèyí Mákindé yàn lọ́yọ̀ọ́, níbi tí ojúlówó ọmọ Yorùbá wà, tó jẹ́ pé bàbá wọn Yorùbá, ìyá wọn Yorùbá, kò fi wọ́n ṣe commissioner. Àwọn half blood ló lọ fi ń ṣe commissioner. Ẹ fẹ́ yẹ kí ilẹ̀ Yorùbá dà? Ẹ̀yin lẹ kẹ́ran mérò, ẹ̀yin lẹ bà yé àwọn ọmọ yín jẹ́ o. Ẹ̀yin Yorùbá full blooded, tí ẹ bá forí korí kẹ́ ẹ yọ àwọn half Yorùbá yìí kúrò from political leadership, a lè rán lọ.